Do they decide to bá Arifa wí níta gbangba? Somebody commented here now that ẹni tá a bá fẹ́ là ń bá wí Arifa. If truly they want Arifa, wọ́n fẹ́ Arifa, why would they decide to bá Arifa wí níta gbangba? Why not inú ilé? There are many things tí ọ̀dà ń ṣe tí mo dẹ̀ gbọ́ sí tí mo mọ̀. She understand? But they go behind closed door to screw themselves, talk to themselves and bury it. Ta ló máa beat chest ẹnu wọn wípé òun ò tí seek for help nínú justice for Mohbad yìí rí? Ta ló lè beat chest ẹ̀ nínú gbogbo wọn pé láti bẹ̀rẹ̀ kò fóun ní tọ́rọ́kọ́bọ̀ rí? Ta ló lè beat chest ẹ̀ nínú wọn wípé láti ìgbà kan ti bẹ̀rẹ̀ race òun ò rí benefit kan àbí kejì? Tó bá jẹ́ igi ewédú lásán náà fún ẹ lórí cause yìí, benefit. She understand? And In that situation, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, if at all tán bá regards me the way you people are telling me they regards me, mami, York has my number.
I do.
The first day when York started this dragging, he left my platform and went on to do his show. York has my number. York can easily call me, "Hello Arifa, oya pa program tó ń ṣe yẹn, rubbish ló ń sọ. Pa program yẹn jọ. Àwọn ṣe máa sọ báyìí, why will you do this, why will you do that?" And we rub mind as a brother, then we move on.
Arifa, can I say this, please?
Definitely move on. Understand? I'm coming, I'm coming, expander, please. Then we move on. You understand? And at the end of the day, what they up to is they just went on their issues. But at the end of the day, the most painful part to me that you people will come to tell me, "Arifa, wọn drag yẹ o, wọn drag yẹ o." So people will tell me, "Arifa, wọn bá ẹ wí ni o. Arifa, they are correcting you ni o." I asked Westo a particular question on Buda Lati's platform some times ago. He was unable to answer me straight. I don't know, maybe Expounder was there. Somebody interjected me and said, "Westo, don't beat around the bush. Just answer his question."
My correct people. Let's talk about
This thing is very, very obvious. It is very, very obvious, mami. We don't have any reason. Tí n bá ṣẹ̀ as àgbàlagbà, you have right láti bá mi wí. "Arifa, you've done something wrong. Don't do this again. Don't do this again. This is what you've done tí mi ò like, kò dáa." Not because of you, mommy, it's because of myself. I will take to the correction and we move on. Instead of you going to platform, open the platform and start dragging me. York started by saying, "Why would Arifa say he did not have enemy and all that?" Before Naimoli said, "I have a video to play, this and that, that."
I didn't hear. The one that is what I
So, so for them to, I understand you, mommy. That is why I flash you back to where it started from yesterday. The platform was not my platform. Why are they dragging me? Why not the host? You understand? So, my simplicity should be regarded. Mommy, mo ṣì ń gbọ́ yín o, tẹ́ bá ṣì fẹ́ sọ̀rọ̀ mà, so that I can go to Vegetable Island before I come back to Expounder.
I mean, that's and not just based on the fact that they see that you have relationship with Grexy. Me, gbogbo ìtàn, I mean, I didn't hear all of that, and I'm being honest. I'm not going to come here and start lying. Nǹkan tí mo kọ̀ rí nìyẹn. So that's what I, so but from, I mean, I will listen more because he said you're going to, you said, I mean, you said now that tó bá di ìrọ̀lẹ́ pé, you said you will not be available at the time to York. So I'll be looking forward to the day tẹ́jọ́ máa co-host, because I heard him say lánàá pé if Arifa is there, òun máa drop everybody, wọn àti Arifa nìkan làwọn fẹ́, and he kept saying, mo tiẹ̀ tún gbọ́ tó sọ pé comment section, please don't insult Arifa, and mo gbọ́ lánàá yẹn, that was all I heard because I was at work. I was just in and out of it. It's okay. I mean, you guys are buddies, you sort it out. That's just what I say. Kò sí arẹ́májà, kò sájà má rẹ̀. Even Binti, I knew, I mean, I knew what Binti did at that time and all that, but ṣe bóun náà lẹ́dẹ̀ tún jọ at least ṣe díẹ̀ díẹ̀. So that's just it. I want to drop because I have to get ready for work. Ó ṣé gan, thank you so very much.
Thank you so very much, mommy. Mo really appreciate concern yín mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú. I really appreciate you. Thank you so very much. I really appreciate you, ma. Yes, ma. If truly they want to base it on the relationship between me and Grexy, I was not supposed to be denied opportunity of going to Grexy. Let me go straight to Vegetable Island.
How are you, my sister?
Hi. Hi, I'm good. Right, I'm going to be as honest as I can. I always find it incredibly uncomfortable when your name comes up and we are on these lives, because I remember when you first started your lives and I really enjoyed them. I really do, and I still do. But I think what's happening, in all honesty, Arifa, if I can be honest with you as a sister from another mother, I think there's trust issues amongst us. Let's be honest. I think we all have trust issues around whether you can be trusted. Okay, I think that's where this is coming from. From what I can see. If this was before you went, when you went away, and you could go on any live and say whatever you want to say. And I think people wouldn't care because they expect people like Binti or Papariano to say the things that they say. We expect them to say that. But I think now when you go on those lives, people don't know if they can, if, oh, is Arifa part of them or they are, he's not part of them. I hope that makes sense. I mean, it doesn't, to me, it doesn't really matter where you are, Arifa, because you are Arifa, I will always like you. It's just the way that it is. But I think that it's a shame that there is trust issues here. And I think that this is something that can be sorted out behind closed doors with you and York. I don't feel comfortable with, and I'll say this to York as well, if I happen to speak to him at some point, I don't feel comfortable with him bringing this forward and saying, oh, let's do these and these lives. I just don't see the point, in my opinion. But I wish you well, Arifa, and I hope you're okay. And don't get too angry about this. And I hope that all of you, Westo, York, or whatever is happening, it can be sorted out behind closed doors. That's what I wanted to say, really. And then I'm going to let other people speak.
Thank you. Thank you so much, Vegetable Island. I remember where we started from, me and you. We started from when I was a panelist, you understand? We both were always together on different platforms and all that.
It's fun.
I remember. I remember. Now, the problem is what you talked about, but people many don't see is the bush has been divided. Let me use the word in that way. This movement has been divided. There are different parties, different caucus. Now there is restriction to everybody. There are places you can't go. There are places you can go. There are places if they just cite you there, you didn't even talk. Oh. Once you are on the panel, they cite you there, you are in trouble. You are in trouble. You understand? You are in trouble.
Arifa, I think it depends on who you are. Because I go to Lady Eris's platform and I feel fine there. And I know people don't like Lady Eris, they don't like her at all. But no one's going to stop me from going there. Because I make it very clear when I go there that I'm from Baba and I don't care what she says. I can go where I think we should all be allowed to go wherever we want to go. But maybe the reason why people don't have an issue with me going over there is because they feel as though they can trust me. So that's why I think that is to do with trust. Whether, oh, maybe Vegetable, if she goes onto this platform, it doesn't really matter because, she does whatever she wants to do and we think she's on this side. But I think when it comes to you, they are not sure. Does that make sense? I hope that helps a little bit. And it shouldn't be that way. Hence why you guys need to have a conversation behind closed doors as to what is the issue exactly. Where's the trust broken?
Well, thank you, Vegetable Island. Either they trust or not. The point is, each and everybody should retract and just try and sit alone, ask yourself questions. Am I doing the right thing? That is just the simple question you need to ask yourself. Am I doing the right thing? Am I going through the right way? Am I going to the right direction?
You understand? The point is, many things has changed. There is carcass everywhere. And once you did not belong to my team, I will definitely go against you. I will go against you. Once I'm not in your team, you will go against me. In everything you say, I will definitely find fault because I don't want you. I always want fault from you because I want to expose you to the world that you're not good, you're bad. That is just the game that is going on here. That is exactly what is going on here. You understand? Let them out. You understand? Let them bring out where are grant them doing all the treating me this way. It's as simple as that. Do you understand? It's as simple as that. There are so many people opening their platform going against Baba Mohbad, insulting the man back to back. They've never staged a show for those ones. Why Arifa? I'm still saying the same thing, but we are good to go anyway. Thank you so very much, Vegetable. I really understand you, my sister. I'll stick to what you say. Thank you very much. Temitope, good afternoon, ma.
Yeah, good afternoon, good afternoon, good afternoon. Yes, ẹ kú àtàárọ̀, a kú ọlá ẹ̀mí, àṣepúpọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo atótónu yẹn, lóòótọ́ mo lọ mosque kí n tó dé, mi gbọ́ di púpọ̀, but I later had about some. I don't have much to say, but Arifa, why can't we do it this way, please? Barrister kọrin kan, and I so much like that song. Ó ní ẹni tọ́lọ́run ọba bá ń jà fún, olórun tóun ò gbọdọ̀ jà. Arifa, everybody knows you. I've been with you for long, but èmi ò kàn kí n wá sókè. Màá kọ́kọ́ wọlé kí n tó larí mọ́. Rí mi fẹ́ kéèyàn forí mi fágbọ́n. Yes, now I have looked at you and see you pé, ah, this guy, okay, everybody make mistake, right? Yes. But mistake ara wa yẹn kọ́ la máa máa wò. Báwo la ṣe máa mú kúrò nínú mistake yẹn? Now, let's do it this way. You don't look at it pé, okay, wọ́n wá mú yín sáàrin. Wọ́n bẹ̀rẹ̀ sí ní làgolo lẹ́yìn lórí gbẹgẹdẹ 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 gbẹgẹdẹ. Àwọn advice, that is not an advice, yes. It's not correction. You are not making any correction about that. Come, okay, lágbájá ṣẹ̀ wá, okay, mo wá fẹ́ bá, you have his number, call. Alaye wa, o ti ń ṣe mi dẹ̀ sí kò báyìí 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 báyìí. Normal normal, bí ọmọlúwàbí ṣe ń ṣe nìyẹn. Okay, tó bá máa gbọ́ lákòókò yẹn, at least he will listen to you, he or she will listen to you. Okay, ah, ẹ̀gbọ́n mi, okay, ah, àbúrò mi, ọmọ ìyá mi, okay, ó yá, kò sí wàhálà, ó yá, I rest my case. Ó tán nìyẹn. But ọmọ iṣẹ́ mi, mo mú, mo gbá ojú ẹ̀, ẹ̀yin ayé ẹ bá ń ẹ gbà mí, ọmọ iṣẹ́ mi ni, ẹ bá ń gbà. Kó o tó sọ pé ayé ẹ bá ń gbà, àwọn tó wà nínú ayé gan tó fi kún ní tí wọ́n bàjẹ́ ó pọ̀. So kí wọ́n ní nǹkan tí a wá ń fà gan-an lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí tá a wá rí fà tán, tó jẹ́ pé béèyàn bá ti wá kúrò ní platform kan tẹ́ ẹ̀ bá ti like ẹ̀, tó bá ti bọ́ síbòmí, ògúndé. Tó bá kúrò ńbẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ti like ẹ̀, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí. Please, let me just give you this advice, please, if you can take it. Ọlọ́kùn òhun rúru káwa rúru kò sí. Bàbá mi á ní wọ́n pè é pé kó wájà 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 wájà. Mo ní àà, kò yé mi. Ẹ tá bá ń pè yẹn pé wájà wájà, àwọn kan wà tó yẹ pé wọ́n máa ti ìjà síyàn, wọ́n máa ti ìjà sí ẹ̀, àní ṣé ó gbọ́dọ̀ jà ni? Wọ́n ti mọ̀ pé níjà ni o, wọ́n dẹ̀ ti mọ̀ pé báyà kò ń jà o, wọ́n yá máa tìjà sí òun náà wá. Ẹ wà ewo ń wèrè gan, ìjà wá dé. Ẹ dákun, ṣé nǹkan wà, ṣé nǹkan ó tò láàrin yẹn? Nǹkan máa padà bàjẹ́ ni. They are looking for your worst mistake and you will not listen, you will not give it to them. Please let them say. Ah, wàláì, ebú èso lára o. Ọmọ fẹ́ràn Yorùbá gan, ọmọ ilẹ̀ Yorùbá lèmi, ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi. Wọ́n ní pàkó ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló dàrú. Wàláì, kéèyàn drag mi jù bẹ́ẹ̀ lọ, mo fi Alukurani búra, kó bú mọ́ mi, kó rán mi sílẹ̀, kó rán mi sí bá mi, kódà kó ṣe anything, kó wá gbé picture mi, kó wá gbé, kó wá sọ ọ́ dorí ejò. Ah, wàláì, mi ní sọ̀rọ̀ torí pé màá dákẹ́, màá mọ òrò. Ṣùgbọ́n nígbà tí punishment yẹn bá máa dé, ń wàá jókòó báyìí, ń mọ̀ wòrán, màá wá wò dáadáa, màá ní, ah, àṣẹ ní sùúrù òun lọ́lọ́run yìí. Let's practice sùúrù. Let us practice sùúrù. Sùúrù yóò tí tó Arifa. Please let them know, let them threaten you to that call. Ẹ ní sùúrù fún wọn.
Please, màmá yẹn sọ̀rọ̀ lóòótọ́. I understand the way she feel, how she feel. She wants peace, yes. Ibi táwọn rí náà sọ̀rọ̀ yẹn, but as at that, wọ́n sì try, wọ́n sì sọ̀rọ̀ débì kan. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n máa wá. Let them come for you. If they didn't come for you, báwo lẹ ṣe fẹ́ gòkè jọ? No, just báwo lẹ ṣe fẹ́ gòkè? Wọn òkè wọn wá fún yín, ìyẹn ní kẹ́ má jẹun. Wọ́n wá fún yín, ìyẹn ní ẹ má jẹun nílé. Àmọ́ àwọn náà fẹ́ ra díẹ̀ Christmas, ṣé àwọn náà fẹ́ ra aṣọ? So please don't look at that. Ẹni afẹ́ la mọ̀, àwọn mẹ́ni tó ń ṣe ni. Please, mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ̀ yín. Don't make a move to drag anybody, please, for God's sake. Wọ́n wá the worst ni o. Ọ̀rọ̀ yóò dẹ̀ ní tò tó bá pé if you drag them, they drag you, you continue to drag them. If they continue to drag you and they don't want justice before. So now if all this continue to happen, kò ní tó. Ọlọ́run á bá wa tó o. I have seen you that you are not alájàngbìlà. So please, ẹ jẹ́ ká máa jà lọ, ẹ jẹ́ ká máa jà lọ. Ọlọ́run á dọ́mọ sí o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. Tán orí ọmọ ọlọ́mọ là ń túnṣe tá àti ìrí kókó o, tá ti mórí ẹ̀tọ́ dọ́kọ́dọ́. Àlàáfíà ni o. Ti I rest my case.
You make me short of words, ma. I don't know what to say. I don't know what to say. Mommy Esther, welcome. Olayinka, I miss you too. Alpha.
Arifa, Arifa, can I quickly say something then I'll leave, please? Can I quickly?
All right, Expounder. I just want to embrace my mom before I give you the mic. She has touched where I pray nobody touched in me today. But God is in control. I don't know why she came up and I don't know why she say all this, but God is in control. I am not this, and I don't like doing what I'm doing right now. I don't like it, but it's getting too much. Wèrè sún, wèrè sún. Tí wèrè bá kan ògiri, ó máa kọjú. That is what is happening. I'm fed up. They have been on my neck from September till date. Ṣé mi ni mo pa Mohbad?
Sùúrù ni, sùúrù ni ò tí ì tó sùúrù, bàbá mi. Ee, ó ṣe òkúta jìnnà. Sùúrù yìí ṣe òkúta jìnnà. Sùúrù yìí ṣe òkúta jìnnà. Just keep taking it like that. Okay, gbogbo tó ti ń sọ ní ìsìn tó wà lára yín. Ẹ mú jáde kúrò lára. Okay, tó sọ lánàá dà níbi tó stay mọ́ lára. Ah, wàhálà, nǹkan téèyàn máa fi ń wé ní ọ̀tá máa pọ̀ o. Nǹkan téèyàn fi ń wé nínú wọn máa pọ̀ o. If you can be silent, please. Gbogbo ayé ló dẹ̀ máa rí. Please, for God's sake.
Ẹ ṣé gan, màmí, thank you so very much. No problem. Mo ti gbọ́ yín and I will act on what you just said. Expounder, over to you.
Yeah, thank you very much. Mommy Ibironke, God bless you and God bless your wisdom for your submission. And I know you are kind of a woman that want peace between this justice for Mohbad. And God will always create peace in your life and every one of us as well. And Mommy Bibiri as well. She made a statement of something. She said, "Shakata parala asito." Okay. And that simply means let's call a spade a spade. It doesn't mean we are fighting. Ẹ jẹ́ ká yànnàná ọ̀rọ̀, ká sọ bó ṣe rí. Ìyẹn ò fàjà, kò fa ìpè, kò fa ìkùnsínú. Now, Mommy Bironke said pé Daddy York, he always said this, he always said that, blah blah, which is fine. Okay, but yet, why tí Arifa wà lórí platform Bíntín tó sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ pé Arifa ní nǹkan báyìí ni bàbá sọ fún mi. Ṣé Yinka àbí the other woman tó ń pè tó ń sọ pé Aniki wá pé nǹkan báyìí ni bàbá sọ fún mi. Ẹnìkan wá ní ó mí pé ọ̀kan tí bàbá sọ fún àwọn méjèèjì ó contradict ara wọn, so bàbá mọ̀ ń pa ẹ̀. Ẹnìyẹn ló sọ word ẹnìyẹn nìyẹn. That has nothing to do with Arifa, because lórí platform Daddy York tí Daddy York kò fẹ́ kán drag Arifa, yet Daddy York was there nígbà tí Vengeance tó sọ 1,000 reasons tí Arifa fi ń get back at, tó fi ń get back at Guresi, and York never stopped him. Now, what am I pointing out ni pé ẹ jẹ́ ká yé ronú fúnra wa pé reason tẹ̀lé fi ṣe léyìí nígbà wọ́n léèyàn bú mi lẹ́yìn mi, mo déwájú ẹ̀, ó lóun ò sọ bẹ́ẹ̀, ṣé màá gé lórí ni? What more do we want?
And like I said initially, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ṣàlè sort ẹ̀ lábẹ́lẹ̀. If not, then ó wá ṣẹlẹ̀ escalate. And Arifa, like Mommy Bibere said, you see, you need to stand up for yourself. Nobody will stand up for you. Tọ́n bá sọ̀rọ̀, come with your evidence. Like she said pé you will have come with that tape pé ó yá, everybody listen to tape yìí, and not you coming out to say ẹ tọ́ bá ẹ jẹ́ ká play ẹ̀ tí mi ò sọ bẹ́ẹ̀, tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ mo lè apologize for everybody. No, even tó bá sọ bẹ́ẹ̀, ok, nǹkan tí mo sọ nìyẹn. Well, ìgbà tí mo ń sọ̀rọ̀, nǹkan tí mo mean láti sọ kọ́ nìyẹn, and that says it all. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. You are a man of yourself. People are fond of pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ èèyàn wa ni la fi ń bá wí, but tá a bá ń ṣe nǹkan lábẹ́lẹ̀, àmọ́ àwọn èèyàn tiwa tá à ń pè. Pretty, can you mute, please?
Ẹ ẹjọ́ on the first mi títí di.
Pretty, can you mute? So, nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ní Arifa, you need to be decisive. You need to be decisive. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ah, èèyàn wa la ṣe ń bá wí níta gbangba, but tá a bá fẹ́ take àwọn decision kan, àmọ́ àwọn tá à ń pè, àmọ́ àwọn èèyàn tiwa. And that is the truth and nothing but the truth. So, okay, let everyone be guided. Tọ́rọ̀ bá ṣe rí, ká sọ straight away, ká dẹ̀ kó ń bẹ̀, ìyẹn ò fàjà, kò fa enmity. So that's just my point. Thank you very much. So I'll take my leave.
Thank you so very much, Expounder. I really, really appreciate you, and may God continue to be with you. Thank you, thank you, thank you. Owó kété kó gúnyán o. Ìsà ni ògbódò o. Okay. Let me go straight to, I think Dara is here before Alabama. Zidra Dra or something.
Alabama ló fẹ́ sọ̀rọ̀.
Yeah, Arifa. Can you hear me?
I think Dra is here before Dra Abi is here before Alabama. Alabama, please wait, ma.
Okay.
Let him just.
Okay.
Thank you, ma.
No problem.
Arifa, can you hear me? Yeah. It would not be a fruitful discussion if I can't get to ask you first that if I ask a question, irrespective of how it appeals to your emotions, please, would you answer me sincerely, Arifa? Hello? Are you there? Can you hear me? All right, good, good, good. You were muted, so I wasn't hearing you. Now, this is it. I find it difficult to understand why you are doing this. Because if I were you, if I were in your position, I would have done something different, which I will advise you after I ask this question. Now, Arifa, this is this very simple question. Did anyone call you, Arifa, during that time? Or that story was just a cooked up story? I'm asking this because it still beats my knowledge. I don't know. I don't know. For real. All the explanations online, they don't answer that question. Now, this is the question again, Arifa. Did anyone call you that time? Or was that story a cooked up one? I'm listening. Then after that, I will tell you what I think about the whole thing.
What story are you talking about, sir? What story especially? What story are you referring to?
There was a day I was listening to one of those videos online, and I saw you were on the video, and then you said a PA to Oba called you, right? I'm talking about that particular allegation about PA Oba. No, I'm referring to that because I still don't know what happened, and no one is telling the story anymore. And I just want to know the truth from the horse's mouth.
Well, sir, what will happen is, if you don't mind, you can easily chat me up.
This issue is a case that is in court presently. I'm a party to the matter. I'm not allowed to talk about it. Not to even talk of talking about it on air.
Fair enough, fair Fair enough.
Do you understand? So,
Fair enough. Don't say no more. Say no more. Say no more.
So if you want to, No.
Say no more. Say no more. I understand.
I just want you to understand me. If you want to reason with me on that, you can easily chat me up, please.
No, it's all right. It's all right. I understand.
Please, if you want to know more about it.
No, I promise I'm It's all right.
All right, brother. Thank you.
No, I promise I'm going to advise at the end of the answer. But although there is no definite answer here, but the truth is, I think everything you're going through now is coming from that fact, because I know you started as an upright man who was very concerned about a young man who died mysteriously. And you know that story, it made us go a very long way in this cause of justice. At the time, everybody was pointing allegations to this particular king and all, and then people were swayed by emotions. People were not talking about the real issues anymore. And that is where you come in. Do you get? So I think everything that is going on with you now, don't think about it. You are an upright man until when that truth comes out. People are just, personally for me, in my own case study now, I'm just being disappointed that people will look up to, we're going to get facts from them, are feeding us lies and all. But that doesn't mean that I would castigate you, because I still don't know the truth. You get? So let me just put it out. Let me just spend it there and I'll drop. Thank you, Arifa. Thank you for your time.
Thank you so very much, and thank you for your understanding as well. There is no cause for alarm. Anytime I want to come up with York, I will get the videos ready. He will play it and I will play it, so we can both reason together. Not that I don't have it. I think Adenike sent it. She mentioned me when she's posting it. Automatically, it will come directly to my DM. So I have it. Not that I don't have it. I think this is it.
I picked my phone. I called Baba Mohbad.
Yeah, this is it. But This is not the right time to talk about it.
that was around that.
Do you understand? So till then, we shall see. Thank you so very much. Then Alabama, let me hear from you, ma.
Àrífà alájogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ọlọ́run akúkú kọ́ wa mọ̀ ṣe. Àrífà, kò jẹ́ pé ẹ̀yin lẹ tún máa máa dáhùn tó bá ń bu yín. Kò jẹ́ kò tiẹ̀ tọ́ sí yín rárá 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 rárá, nítorí pé ẹ lè fi ẹ̀yin tẹ́ jìyà justice. Mo mọye at least tí bá ní ìkà ó má lè lóṣù tẹ́ lò níbi tẹ́ lọ. Ẹ wá sáré bẹ́ẹ̀ ṣe ìyà tẹ́ jẹ yẹn, ẹ wá sáré bẹ́ẹ̀ ṣe bó ṣe bóyá àwọn ọ̀tá bọ́n ṣe máa dákẹ́, ẹ wá sáré àwọn nànà títì tó ń bu yín. Ẹ jọ, ṣé èébú wọn máa ń so lára ni? Àrífà, èébú ò so lára. Àrífà, kọ́ wò yín lójú báyìí, kọ́ máa bú yín, ẹ má dá anybody lóhùn. Ẹ rí pé òmùgọ̀ wà, ọlọ́gbọ́n wà. Ọlọ́gbọ́n ní òun lòun gbọ́n o, òmùgọ̀ ń ṣe sọ pé òun lòun gọ̀. Ọlọ́gbọ́n ń ṣe tiẹ̀, òmùgọ̀ ń ṣe tiẹ̀. Ó yá, ọlọ́gbọ́n ó ṣe níṣe tí ò dáa, òmùgọ̀ ó fi ògọ̀ ẹ̀ ó fi tó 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 tó, ó dẹ̀ tó balance. Ẹjọ́ náà méjì táwa ni ọlọ́gbọ́n náà àwọn méjì. Àrífà, ẹ wò ó, tó bá hàn bá máa gbé kiri o, ẹ bá wà ń bẹ̀ o, ẹ má dẹ anybody lóhùn. Ikọ́ tẹ̀yìn jà fún ni kẹ face ẹjọ́, nítorí pé àná tó ń rí tẹ́lẹ̀ èmi náà gbẹ́sọ̀ ẹ̀bọ̀ tí ìyẹn ò yẹ kọ́ ni problem. Bí a ṣe máa rí àwọn kan wà tó yẹ pé eré kí justice yẹn tiẹ̀ wáyé láwa ń sá, nítorí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ń bíbà, iṣẹ́ tí mo ti ń ṣe fún past 8 years nílùú tí mo wà yìí, nítorí Mohbad last year ní 2023, nítorí pé màá sáré gbé fóònù, mo lose iṣẹ́ yẹn, iṣẹ́ tí mo ti ń ṣe tó yẹ pé díẹ̀ ló kù kí n fi gba nǹkan tá a máa ń gbà ń bí, mo lose iṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́jọ́ sì yẹn ló sì ń bá mi kiri, tó yẹ pé iṣẹ́ kan ò bá mi lọ́wọ́ látàárọ̀ tí bá ṣiṣẹ́ ní èní ní ọdún tó bá fi máa yá, nítorí justice náà ni. Ṣé mi yẹn ni mi wá ní rò pé mo gbọ́dọ̀ rí justice? Ẹ̀yin tẹ̀ tí tún wá jẹ̀yà lórí justice kiri, ẹ wá ń dá wọn tí wọn kúrò lójú kan lóhùn, tó yẹ pé orí kinní ni tó mọ́ kọ̀ máa sọ̀rọ̀. Àrífàtẹ́ bá tún dáhùn, èmi gan inú máa bí mi sí yín o. Ẹ jọ, ẹ gbọ́ nǹkan kan lọ́wọ́ yẹn tí yín Etí yín ti di, ẹ gbọ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ nǹkan kan kan tí mo kàn fẹ́ wá sọ fún yín ni. Ẹ jọ̀ọ́, ẹ tí ẹ rí nǹkan kan, ẹ jẹ́ kó bú yín. Ṣé kí ló fẹ́ fi bú yín? Ẹ gbowó, kò sẹ́yìn tí ò gbowó yẹn. Ẹ̀yin dá platform yín tì í sí wípé ẹ fi kiri ni àbí kí lẹ fi ṣe? Àbówó kọ́ lẹ fi ra data ni? So ẹ nídìí anything tó bá ń sọ bí justice yẹn ṣe máa wáyé. Àǹdí àrífà ẹ̀ṣẹ̀ wá o. Kóòtù tẹ lọ lẹ́nu ọjọ́ 3 tó yẹ pé ní láti máa ń gbọ́ kínní, ẹ wá fún wa nítorí ọ̀rọ̀ yìí, ẹ jáde, ẹ wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Àrífà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Bọ́dà láti tún wá pè yín káàtì ẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ wá fún wa. Àrífà, ẹ má gbọ́ wọn ní ẹjọ́. Èmi gángan fúnra mi mo bẹ̀ yín. Àwa kan wà tó yẹ pé àwọn òǹkókà àwọn ẹ mọ̀ wá bọ̀, tó yẹ pé a mọ ibi tá a ti lè rí òótọ́. Kò dìgbà tí anybody bá ń sọ lórí line. Ẹjọ́ kọ́ la fẹ́. Gbogbo ẹjọ́ tààrọ̀ láti past one year, kò sí kankan tó wá fòótọ́. Justice yẹn gangan la fẹ́. Ẹjọ́, anywhere tẹ́ bá mọ̀ pé ẹ lè rí òun la fẹ́. Anywhere, ẹ má dá anybody lóhùn. Ẹ lọ síbì kan, ẹ èèyàn gba ọ̀tá èèyàn téèyàn mọ̀ pé ọ̀tá èèyàn ni, ọ̀tá mi ni, mo mọ̀ pọ́tà mi ni. Wọ́n dẹ̀ èèyàn dẹ̀ máa ta rẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ gbọ́, nítorí pé ẹni yẹn ó ti mú bí ọ̀rẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ẹ ṣé, mo dúpẹ́. Ohun tí mo fẹ́ sọ náà nítorí mo ti rí bẹ́ẹ̀ ṣe ń kí, bẹ́ẹ̀ ṣe ń kí, bẹ́ẹ̀ ṣe ń kí, mo wà ní under, mo ti rí bẹ́ẹ̀ ṣe ń kí, mo ní à màá dẹ̀ gòkè.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ anything mọ́.
Sherry, thank you so very much, mommy. I really appreciate you, ma. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ and I will work on it. I will definitely work on it. And for anybody tó bá feel offensive pé don't feel offended, why will Arifa do this? Ẹ má bínú o. I don't think I've done, but all the same, one of us cannot be smarter than all of us. I'm so sorry. But the point still remains the same. Just like what Alabama said, Arifa, ẹ ṣẹ̀ wá o. Not ẹ ṣẹ̀ mí o, ẹ ṣẹ̀ wá o. Ẹ lọ sí court, ẹ wá fún wa update, kò dáa. I'm so sorry about that. Ọ̀rọ̀ máa rí tí ò ní bí òèrè náà máa bẹ̀ tí ò ní gbà. You understand? So I need to say it. Kì í ṣe robot. Omi àtẹ̀jẹ̀ ló ń flow nínú èmi náà. So at times there are things that will come my way that I will ignore. Even the whole world will want me to at least attend to that situation, but I will just look at it and ignore it. But at times there are things that will come that I will react to. People feel like, ah, Arifa show wa okay báyìí, ó ṣe jẹ́ pé lè lóun react sí èyí tó jẹ́ lè lọ́gán ò ignore ẹ̀.
Ó ti wáyé.
Kí ló ń ṣe ẹ̀ náà?
Ẹ má jẹ́ ẹ̀yin náà wò ó fẹ́ jẹ́ kẹ́yìn náà tún yọ wọ́n ni láti jẹ́ tẹ̀ fi fún wa ní information nísìnyí, àgbọ̀ nǹkan kan mọ́, àgbọ̀ tó ṣẹlẹ̀ kóòtù àgbọ̀.
So we are human. It is.
Ó kẹ́ sẹ́yìn náà bá tún bí ẹ náà ẹjọ́, ta ló fẹ́ máa lọ sí kóòtù tó fẹ́ máa fún wa ní àbọ̀? Ẹ jọ.
Mi ò ní parọ́ fún yín. I must be frank with you, ma. Èmi àti Queen ṣì ń drag ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́, a sì ń jà sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Queen of Energy, a sì ń jà sí lọ́wọ́lọ́wọ́ báyìí because mo sọ fún clean clear, èmi o ẹ̀ tó nírèsí ò bá fín gbámọ́, èyí tó ti fín sílẹ̀ ò lè parun.
Ẹ tiẹ̀ ṣì ń fi nítorí pé àti ìrí kankan àwa.
The little I've done will be recognized. The little I've done so far will be recognized.
Ẹ má sọ Ẹ dúró nù sà, nǹkan tó máa ń ṣe mí nì, ẹni justice la pé àsọ pé justice, kò sí nǹkan tí ò lè ti inú ẹ̀ wá. Èèyàn tó bá fẹ́ ja justice, ó ní láti strong because oríṣiríṣi nǹkan ló máa bọ́ sí ẹni yẹn lára. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣẹ̀ṣà ìgbà tí wọ́n ń wá ti ọmọkùnrin tí wọ́n pa sọ́ǹtẹ́ẹ̀lì torí Yọmí wa, wọ́n sunlé Oríyọmí nígbà yẹn, wọ́n na Oríyọmí. Kò sí nǹkan tí wọ́n ṣe fún ọmọkùnrin yẹn, but ó sì strong. Later later ńkọ́, bójú ẹ̀ ṣe rí tó, ó mà gbé padà gba justice yẹn. Tọ́lọ́run bá ṣì wà lókè, tí Ọlọ́run tó bá ṣì wà lókè, a máa rí justice yẹn lágbára Ọlọ́run. Mi ì fẹ́ mọ ibikíbi tó ti fẹ́ wá, a máa rí ní agbára Ọlọ́run. Nǹkan tèmi kọ́ mọ̀ nìyẹn, but ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó pé tẹ́yìn náà bá tún yọ wọ́n sìn ẹ́, ẹjọ́ lèèyàn máa rò ní kó ṣe ẹjọ́ orí kínní.
Kò ń ṣèyẹn ní kókó. Èèyàn tó máa lọ síbẹ̀ gangan gangan tó máa mọ nǹkan tó ń sọ. Ẹjọ́ báwọn kan ò bá tí wọn bá nífẹ̀ẹ́ yín, àwa nífẹ̀ẹ́ yín, àwa mọ nǹkan tẹ́ ń ṣe, àwa mọ nǹkan tẹ́ ń ṣe, àwa mọ.